Nǹkan àpàdà sórí matchmaking Ìjẹ̀ṣà, abala kẹta lélẹ̀ àti láwọn arẹwà obìnrin nílẹ̀ àtàwọn arẹwà ọkùnrin tó ń bọ̀ ìmọ̀ àbá ká lọ. Ẹ sísá mi, ìjọ kí orúkọ yín?
Tọ́míwá.
Tọ̀míwá, ibo lẹ ti wá?
Iléṣà mi.
Iṣẹ́ wo lẹ ń ṣe?
Mo ń ta wears.
Wears. Ẹ̀yin kọ́ mà?
Ẹwà dùn ní.
Ẹwà dùn ní. Iṣẹ́ wo lẹ ń ṣe?
Makeup, decoration, pedicure.
Ọmọ Iléṣà náà ni?
Ẹ̀yà Malaysia ni.
Ẹ̀yin kọ́?
Nancy.
Ọmọ ìlú wo ni?
Malaysia.
Iṣẹ́ wo lẹ ń ṣe?
Fashion designer.
Fashion designer. Ok. Nǹkan àbọ̀.
Nkúlé.
Orúkọ yín?
Orúkọ mi ni arákùnrin H3.
Ọmọ ìlú bo ni?
Ọmọ ìlú Iléṣà ń bì báyìí ni. Ara ń yún mi láṣẹ rẹ̀.
Iṣẹ́ wo ni ṣe? Kí ló yún yín lára?
Nínú obìnrin mẹ́ta, méjì ti bẹ́ẹ̀.
Èmi ti lẹ́yọ̀ kan, ìdárúkọ yín fún ara lé.
Orúkọ mi lárákùnrin H3 mo ti Iṣẹ́ tí mo ń ṣe pọ̀ gan.
Àbí iṣẹ́ tẹ̀mí ṣe jàre?
I'm into media work, understand? Bẹ́ẹ̀ ṣe rí ayọ̀ tó wà lọ́rùn mi yìí, Ìjẹ̀ṣà Media TV. Bóyá àwọn Gẹ̀ẹ́sì yóò rí face mi, èmi ni.
Ọ̀dà.
Understand? Mo dẹ̀ ń tún fóònù ṣe.
Àbúrò Dangote.
Wọ́n ní ṣe jábọ̀ Dangote. Kí ló dé pọ̀ bá ló fún wọn jàre?
Ọ̀ kì í ṣe spec mi.
Kí ló ṣe wọ́n?
Kò sí.
Like, kí lẹ rí tọ́jọ́ tó ń sọ pé ẹ̀ tẹ́ fi sọ pé òun ṣe spec yín?
Ẹ̀yin náà ẹ wò mí, mo kúrú. Jẹ́ títí ní báyìí lọ fi yọrí jù mí lọ.
Host, ìran ìṣẹ̀ ni pé ọmọ àdúgbò làdúgbò ẹ̀ níṣà.
Tó ṣẹlẹ̀.
Tọ́lá ti bí bá bẹ̀ẹ̀dà máa sọ̀rọ̀ ní ìbáyìí máa bá yí ẹ̀ jẹ́. Tọ́lá ti bí bá bẹ̀ẹ̀dà.
Ẹ mọ̀ sí ja.
Tí ó bá ti lè dárúkọ àdúgbò ẹ̀ nílé ṣàbí báyìí.
Àdúgbò bọ̀lẹ̀ tí wọ́n lé.
Kí ló dé tó fi bèrè iṣẹ́ wọ wèrè rí?
Ṣé ẹ rí pé òun ló kọ́kọ́ gbé wèrè wá?
Ẹjọ́ ẹjọ́, ẹ mọ̀ ẹ mọ̀ lura ẹ mọ̀ lura.
Okay, next question. Tí ó bá ti ọ̀rọ̀ ilé ìbá ẹ ti mọ̀ pé ọmọ àlè Ìjẹ̀ṣà ni.
Mo gbà.
Ẹni gbogbo ẹ̀yin náà wò bọ́ ọmọ ṣe pupa. Báwo ni mo ṣe máa tí ìyá bá ti ń jẹ níbẹ̀, àwọn ti máa mọ̀ pé ìyá ti ń jẹ.
Oh, like tó bá sẹ́bà lówó lọ́wọ́ ní.
Tí sábà kékeré bá sáré mú yàn, ara ẹ̀ náà ti máa kọ́kọ́ mọ̀.
Tó dẹ́ lọ mi ṣe lè fẹ́ yín.
Ìrẹ́ ló ṣe lè fẹ́ mi. Ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ṣé virgin ni ẹ́?
Yes, of course.
Yes.
Yes, of course.
Ẹsẹ̀ ti gbérí ni.
Virgin ni ẹ́?
Ẹ̀kọ́ tí sí ẹsẹ̀ ti gbérí ni.
Virgin ni ẹ́?
Ẹ ti gbérí ni.
Virgin ni ẹ́?
Ẹ nà.
Wọ́n ní virgin àwọn.
Ó gbúdọ̀ búra, ó gbúdọ̀ búra fi ògiri lélẹ̀. Sọ pé tó bá jẹ́ virgin ni ẹ́ tòótọ́, káyé ẹ̀ dà. Bọ́dẹ̀ yà ti ṣe virgin ni ẹ́, èmi dà kù ọ́. Ẹgbẹ́ láìkì fún, ẹgbẹ́ láìkì fún virgin lélẹ̀ ìdí báwo.
Virgin ni, virgin ni, virgin ni, virgin Virgin ni, Virgin ni.
Mo ní virgin ni mí. Kí ló ṣẹlẹ̀?
Mo ń bọ̀, mi ì tí ṣe tán.
Ẹ̀gbọ́n ẹ fẹ́ tẹ́ ẹ.
Ìyàwó eléyìí kì í ṣe virgin sẹ́.
Ẹ bẹ́
Eléyìí kì í ṣe virgin. Mo ní kì í ṣe virgin.
Ẹ̀gbọ́n ẹ fẹ́ tẹ́ o. Kí ló ṣe fún bàálù fún ọ jàre?
Normal skin wọn dà o, but mo like kéèyàn tall. Ó dẹ̀ ní like kéèyàn ṣáà ga, mi dẹ̀ like ẹni tó bá ní bẹ́ẹ̀ so.
Yes.
Bàbá ẹ̀ ní irùngbọ̀n ni.
Daddy mi ò ní irùngbọ̀n.
Bàbá ẹ̀ ní irùngbọ̀n. Mo mọ̀ pé tá a bá irùngbọ̀n bàbá ẹ̀, ó ti máa ní àwọn pimples kéékèèké ẹ̀, ó ti ara ti bàbá ẹ̀ àti
Báwo fún irúgbẹ́ wá mú.
Ó yẹ kí ló lè ọ́fà nìkan náà pé ká tẹ̀ ní pé ó tiẹ̀ fẹ́ mi nígbà tẹ̀ fẹ́ ra, kí ló lè bring to the table?
Mo níṣẹ́ mi lọ́wọ́ náà.
Iṣẹ́ kí ni iṣẹ́?
Pedicure, makeup, decoration, mo ṣe cake náà.
Host jẹ́ ìjọ single mother.
Mo máa bèèrè lọ́wọ́ ẹ pé ṣé o lè invest lé mi lórí? Invest on my business.
So lè invest.
Iye gbẹ̀lẹ́ o, gbẹ̀lẹ́ o, ṣé bí Dangote ṣe invest lé àwọn ẹ̀ lórí lélẹ̀?
Okay, tí o bá invest léyàwó ẹ lórí, ẹ̀yin máa rò pé à ṣé ìyàwó Dangote ó ní bó ṣe lówó tó, ìyàwó ẹ̀ ò fún
Ìyàwó ẹ̀ kò ní dára.
Host, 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 ẹ wo wèrè tẹ gbé wa lẹ́yìn tó ṣe ń sọ̀rọ̀ lẹ́yìn kọ̀ọ̀kan tó ń kà ó sọ̀rọ̀ tó ti fẹ́ fẹ́.
Ẹjọ́ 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 lórí scale 1 to 10, ẹ rate wọn.
Ṣe lè wàláì minus 100 lélẹ̀.
Minus 100.
Minus 100.
Ẹ wá dúró sẹ́gbẹ̀ẹ́ mi. Inú ìmọ̀ àti ta ló dáa jù?
Àìmí dáa.
Ó dáa ju 1 million.
Ẹ jẹ́ fún kọ́ olórí olóṣì.
Ẹ rate 1 to 10.
Zero.
Zero.
Ẹ̀mí ẹ jẹ́ àbọ̀ ó ṣì rètè ní 0 minus 100, ó ti já.
Ẹni nǹkan 1 to 10.
Ṣé máa ń jobi ni?
Ah.
Ẹni.
Oró gbóná fi tọ́ wọn dàgbà.
Èyí wọ̀nyẹn bad.
Jesus.
Ọ̀dọ̀ girama wọn ló gbé sóòró gbóná fi tọ́ wọn dàgbà.
Jésù. 1 to 10, rate wọn.
Ṣe lè ilé èsì láyè.
Ẹ wò, ẹ fi wọ́n lẹ́jọ́ tó pọ̀ jù. Ẹ lọ bó lórí
Ilé èsì, ilé èsì.
Ẹni má tẹ̀yọ̀ kan, ẹ má fọkọ̀ kù, ẹ má fọkọ̀, ẹ dúró síbi tẹ́ wà, ẹ dúró síbi tẹ́ wà.
Ẹ̀ kí ló tẹ ó dìbà ló fún wọn?
Mo lè tẹ̀ mọ́ pọ́n wọn bẹ́ẹ̀ bá lè lọ.
Ok, ẹ̀wọ̀n kọ́ máa bẹ́ bá lù lẹ̀ lè fi kalẹ̀. Ẹgbẹ́ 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 ẹgbẹ́.
Èmi dáa fún ọ o. Tàlàyé bá tàlàyé bá láyé àfọ.
Àkílódé tó bẹ́ẹ̀?
Aláàárọ̀ ẹ̀mí ẹgbẹ́ dáa fún. Ẹ ẹ wọlé ẹ wọ ṣé náà bá ti bá mélèé sọ́dọ̀ mọ́mí mi, mọ́mí mi ò lè gbà.
Láti wo lọ́dún yìí gbogbo nǹkan.
Tí wọ́n bá bọ́ọ̀sì ẹ̀ṣẹ́ ni lọ ẹni tẹ́lẹ̀.
Tí n bá tí yóò bá bẹ́ bulo yẹn mi lè fẹ́ tinútinú ẹ̀mọ́ kan máa dó ní.
Ẹ̀ṣọ́.
Máa eléyìí kò sí láàárín tí mo máa dó ẹ̀yin náà fẹ́ kọ́ àwọn èèyàn pupa wá.
Tí ó tẹ bọ́ọ̀sì bàálù yẹn ẹ̀yìn ọkọ mọ̀ náà.
Wọn kì í ṣe spec mi.
Like.
Ẹ̀yin gan ẹ fojú wo bí abẹ́ wọn, ẹ fọgbọ́n wo bẹ̀. Kò tiẹ̀ wú sókè gan níbi tó máa.
Like oníkíní.
Oh, yeah,
Ah, Jésù.
Èmi wọn náà mo ti mọ̀ bó lóṣù lẹ gbé wá. Nígbà tó tilẹ̀ wá kọ̀ wọ́n bíà. Gẹ́gẹ́ wọ́n bíà wá kí ní ẹ̀ṣẹ́ responsible lady lẹ́lẹ́ ilé wọ́n bíà.
Báwo ló ṣe mọ̀ pé kò wọ̀ bá?
Ṣé rí wèrè tó pé Ṣé rí wèrè tó pé ẹ̀bẹ́ jí?
Ṣé gbogbo báwo ara pa ni? Èmi ò kí wọ́n ṣé gbogbo báwo ara pa ṣó kékeré?
Wọ́n lọ pé wọ́n ló gẹ́yì gẹ́yì máa jọ sí.
Báyìí lọ. Ẹ kọ́ máa lọ.
Ṣé o ti bímọ tẹ́lẹ̀?
Kíláàsì sì dání wọ́n máa máa sunkún délé ni.
O ti bímọ? Ṣé ti rí àwọn síjú mọ̀dà tó ń ba lẹ́ṣà jẹ́?
Sígbó mọ̀dà kò sí àrùn náà.
Jíjí mọ̀dà wọn ni kì í ṣàrò wọn láì tó bá ti rí ọkọ fẹ́ orí ilẹ̀ tí máa wọ̀ sùn lélẹ̀ tí ó bá ti rí ọkọ fẹ́ pèmí náà máa lè.
Tí wọn náà bá ti rí ìyàwó fẹ́ pèmí lọ́mọ àlè pẹ̀lú kíní kékeré tó wà lábẹ́ ló ṣe fẹ́ fi fẹ́ yàwó. Ṣé possible ni?
Ẹgbẹ́ bá lọ.
Ẹ má sunkún Bọ́dà
Ẹgbẹ́ bá lọ.
Ìyàwó wa máa ṣàlẹ̀.
Bọ́dà ẹ má sunkún, ẹ lò ẹ lò bóyí ẹ lò bóyí ẹ má sunkún.
Ẹ má ẹ má fi fèsì mi Ẹ má fi fèsì mi, ẹ má fi fèsì mi.
Ẹ lò bóyí, ẹ máa lọ, ẹ má sunkún.
Ẹ dá ẹ ṣe wọ́n ti bọ́ọ̀sì bàálù fún yín.
Ẹjọ́ kan ti ẹjọ́ kan mọ kéèyàn kan ti gbà.
Ayé ìfẹ́ bàjẹ́ yìí.
Olórí burúkú ni.
Ẹ kó ní burúkú rẹ̀
Ẹ kó sì dànù.
Next single man, come in. Ẹ súnmọ́ bí, ẹ súnmọ́ bí. Kí lorúkọ yín?
Ayọ̀mídé.
Ayọ̀mídé. Ọmọ olúbo ní?
Ọmọ Iléṣà náà.
Iléṣà ń bí. Iṣẹ́ wo lẹ́ ń ṣe?
Content creator.
Content creator. Ok. Ah, kí ló dé pọ̀ bàálù fún wọn?
Ẹ kọ́kọ́ content yẹn kò dùn lẹ́wọ́n ní content creator.
Ah.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ẹ gbọ́, kí ni ẹ ń ṣe? Kí lẹ́ ń content?
Ah, oh, ṣá, wẹ́.
Ẹ kí lẹ́ ń ṣe? Kí lẹ́ ń ṣe?
Ah, skit maker ni mí náà.
Skit maker.
Yes.
Wọ́n ń ya comedy skit.
Irú skit wo náà make?
Ah.
Ṣé àwọn tó bá help èèyàn ni tó máa ń fi ọ̀lọ́ tó máa ṣe fídíò àbí
Wọn ò mọ̀ iná ṣe ń béèrè o.
Tẹ́ bá dé TikTok.
Ok.
Ẹ wá ó take out flesh.
Ó ti ká flesh. Kí ló tẹ pọ̀ bàálù wọn?
Mi kàn like wọn.
Naturally.
Naturally, like, ah, téèyàn bá tiẹ̀ fẹ́ dúdú, black and shine, ó like wọn ò tiẹ̀ fi cream touch body wọn rárá rárá. Tó bá tiẹ̀ jórí jimbo kọ́ mix baby tube kan mọ́ kọ́ máa lò skin wọn máa wà sọ ó ti dúdú jù.
Ah.
Wọ́n kàn dàbí ìsàlẹ̀ pọ́ọ̀tù yìí.
Jésù. Tí a fẹ́ rate wọn 1 to 10, kí lẹ máa rate wọn báyìí?
Kò sí kankan tí mo.
Zero.
Ló mo máa rate wọn ní 1 because mi like ọkùnrin sanra.
Ok, ó slim.
Wọ́n slim bọ̀ wọn ọ̀gá náà tó bí mo ṣe fẹ́ kọ́kùnrin ga.
Slim tí wọ́n tún káyìn kan.
Ah.
Yeah, slim wọn káyìn.
Ẹgbẹ́ kí lẹ́yìn sọ sí nǹkan tó wà lẹ́wà?
Ṣé wọn pé tá bá ní pé ká wò ó láyé àwọn bàbá wa ń gbà rìn.
Ẹ.
Ṣé wọ́n máa ń fi cream para?
Wọ́n lo cream. Wọ́n máa ń lo òrí.
Wọ́n máa ń lo àdí àgbọ̀n.
Ó ti yé, ṣé mọ àwọn yìí wà?
Ẹ̀yin ò ṣe wá lo àdí àgbọ̀n.
Wọ́n lo àwọn caro white yẹn tó bá fi máa tó bí age of 30.
Owó wa ló pa.
Age of 30 years báyìí, ara ti máa rùn jọ bẹ́ẹ̀ tó ti bímọ 50.
Ẹ wá gbóòórùn ara mi, orí gan lẹ máa gbóòórùn lára mi.
Owó wa ló pa.
Ẹni ṣiṣẹ́ lóyún ni.
Mi lóyún.
Ẹ tó wá yọkù láì sẹ́ni tó mu trọ́bì.
Oúnjẹ ló jẹ yó.
Èmi náà kì í fọ́bì tó bá yọkù.
Bọ̀ èyí náà bó tẹ̀ sí pupa ẹ̀ bá fi rárá kí tó máa bọ̀ náà.
Ẹ má ṣe dandan ni kí n para ni?
Kò sí wàhálà.
Kí ṣe dandan náà.
Kí ló tẹ pọ́ǹsì bàálù wọn?
Kà ẹ̀yà tó gbé máìkì wá síwájú mi. Ẹ̀yin náà wọ ẹni tẹ́ ní kí n má pọ̀ pẹ̀lú ẹ̀ wò mí. Abẹ́fẹ́ rí 360.
Ah, 360, ẹ ṣe 360 fún wa. Ah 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 ah, nǹkan kì í síbẹ̀ o, nǹkan kì í síbẹ̀ o, nǹkan kì í síbẹ̀.
Ẹ̀yin náà wò mí ní máa fẹ́ ó tèka.
Kò ní shape jàre.
Kò ní ṣe.
Mi ní ṣe bọ̀.
Kò ní shape náà.
So ẹ rí máàcì mi lónìí báyìí.
Àsìn gbogbo ẹ̀kọ́ papò láì ṣe búrẹ́dì àánú ló wá pọ̀. Ah, kí ló dé?
Túwò dáadáa náà.
Kí ni ó yá? Kí ni?
Túwò dáadáa.
Kí ni?
Túwò dáadáa kò kí ẹ.
Kí ni?
Ẹ fún 360 lẹ́ẹ̀kan sí.
Ah!
Ẹ rí pé mo rà ń sọ̀rọ̀, bá wọn ń pariwo. Mi dẹ̀ like tó máa gbẹ́ mi gbóná. Mi ò like stress.
Kò sí wàhálà.
Ẹ̀ka yìí náà lè máa ń ṣakọ.
Ẹ bá ti lọ sábúlé yín kẹ́ lọ mú yàwó.
Àbí?
Ẹgbẹ́ gbọ́dọ̀ abúlé yín, ibo lóko yín lè ṣà?
Ah, Òkè Àwò ni.
Òkè Awo.
Yes.
Láti Òkè Àwò kẹ́ lọ mú yàwó.
Sẹ́yìn làgbòlẹ̀ láyìn òkú nílé ṣáà. Sẹ́yìn oko yín. Gbólókó yín.
Kí ló yẹ tẹ ẹ fẹ́ bọ̀ mí délé ni?
Àwọn ọmọ àlè lè sáré.
Ẹgbẹ́ máa kọ́ bá lè tà, kò sí wàhálà.
Kò sí wàhálà. Láti ìbáyàwó máa ń fọwọ́ láti súnmọ́.
Next single man come in.
Wọ́n kàn ń pariwo ń gbà.
Ìsúnmọ́ bí.
Bí ìṣe tó ń pariwo.
Ẹ káàbọ̀. Kí lórúkọ yín?
Johnson orúkọ mi.
Johnson. Ọmọlúbo ní?
Èkìtì.
Èkìtì. Àtìpẹ́. Àwọn iṣẹ́ wo lẹ ń ṣe?
A níṣẹ́, ká kàn sùn ká jí náà ni.
Kásùn kájí.
Bẹ́ẹ̀.
Àbí yahoo boy ní?
Rárá o, ká sùn ká jí náà.
Kásùn kájí. Kí ló tẹ́ pọ̀ bánú fún wọn?
Ó lágbára.
Ah.
Mi láì kókó rẹ̀ kọlà.
Ooo.
Ó tún ní irun mú.
Ah.
Mi like.
Láìjà wa Indian.
Mi tẹ mi láìkò rárá rárá.
But tọ́máyọ̀ ti irun mú àti làákùn bẹ́ẹ̀. Ṣé ẹ like wọn normal?
Wọ́n fine.
Wọ́n fine.
But mi like wọn.
Ok, ẹ like wọn. Ah. Kí ló tẹ́ pọ̀ bánú fún wọn?
Wọ́n ti ń jí cream lò.
Wọ́n ń jí cream lò.
Wọn kì í ṣe black and shine.
Ok, ọmọ dúdú lẹ fẹ́.
Ọmọ dúdú mo fẹ́ bọ̀ kó maintain skin ẹ̀ gbà wọ́n ti ń jí cream lò. Wọ́n tún wá ń bò náà, wọ́n tún wá mú fìlà wọn láṣẹ pé ilé agbèrò náà ń bọ̀, tún wá kọ́ sẹ́yìn.
Ah.
Azana.
Ah. Ẹgbẹ́ wípé tẹ̀ náà ṣe fìlà bí eléyìí, ṣé ẹ mọ̀ pé single place lẹ́ ń bọ̀ ni?
Ṣé tí mo ṣe fìlà bílẹ̀ yìí?
Ẹ nà.
Ok, ọmọ ọ̀tá ló máa ń ṣe fìlà bílẹ̀ àbí?
Bó ṣe sọ ni o, èmi kọ́ mo sọ bẹ́ẹ̀.
Wọ́n tún wá sọ pé àwọn ò níṣẹ́. At least gan tẹ bá jẹ́ yahoo gan, wá àti yahoo gan ṣe ní níṣẹ́ lọ́wọ́. Orí yín ni girlfriend yín máa padà fi yín lẹ́gbàá tẹ bá broke.
Ká ẹ̀gbọ́n, kílẹ̀ náà fẹ́ fi tọ́jú ìyàwó tẹ́ bá tẹ̀ wá rí?
Ẹ bá ń bè lọ́wọ́ wọn. Ṣé gbogbo àwọn tó ń ṣiṣẹ́ tó wà níṣẹ́ yẹn? Àwọn Yorùbá máa ń sọ̀rọ̀ kan wá ní iṣẹ́ kọ́ lówó, àlùbáríkà lójú. Ṣé rí àwa wà nílẹ̀ à ń ṣiṣẹ́ orí fóònù àti yẹn operate.
Mo bèèrè lọ́wọ́ yín pé sí yahoo boy ní ẹ sọ pé.
A kì í ṣe yahoo, like orí fóònù dealer ni mí. Like ọmọ wà ṣọ́ọ̀bù gbà, bá ẹni tó bá need, ó máa contact mi, máa bá a sọ̀rọ̀, èmi ò kí ń stress.
Ok, so mọ́tò ló ń tà o.
Ṣe reason ṣe fìlàbílẹ̀? Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Mo lọ no inú ilé. Ok, náà nísìnyí táwa ká máa fẹ́ra báyìí, ṣé lè mú fẹ́fẹ́ ká wà nílé kí wọ́n sọ pé yá mo wà nílé, á máa bá mi níṣẹ́, kò dẹ̀ ní mọ̀ pé mo wà nílé. Ẹ máa bèèrè pé báwo mo ṣe ń make owó, ẹ bèèrè lọ́wọ́ pé báwo mo ṣe ń make owó.
Ṣé yóò ní sọ?
Ẹ no, ẹ bèèrè lọ́wọ́ pé, ẹ bèèrè pé báwo mo ṣe ń make owó gbèsè mi.
Iṣẹ́ wo lẹ ń ṣe?
Sùn ẹ̀
Ẹ̀ ń sùn, ẹ̀ ń jí.
No, wait, wait, there is difference between sùn, jí, make money.
Jí.
Understand? Àwọn kan wà nílé, wọ́n ń sùn, wọ́n ń jí, and they are making a lot of money. Wọ́n tó bá ẹ wo bí mo ṣe rí iṣẹ́ lè rí mi kẹ́ni pé yá pé ìtọ́jú ara mi.
You should have explain yourself in the first place.
Ṣé káná sọ pé àwọn oníṣẹ́ máa ẹ̀bá òdì bàálù yẹn àbí?
Mo lè ó jẹ.
Ah.
Wọ́n ní àwọn sùn, àwọn jí. Ní sẹ́yìn.
Kí ló tẹ pọ̀ bàálù fún wọn?
Mi like light skin guy.
Dark skin guy ni ẹ máa ń fẹ́. Ẹ ṣé kí wọ́n lọ kun èédú síra wọn lára báyìí?
No.
Ṣe rí kan tẹ́lómi mọ̀, ẹ ní sùúrù, kan tẹ́lómi mọ̀ ó mọ́ pọ̀ jù kan tó yẹ lómi lọ. Ó ti yẹn báyẹn. Tẹ́lómi bá sọ pé òní, ẹlòmíà ní òní mọ́tò, ẹlòmíì inú wọn báyìí lè pé torí pé mọ́tò ni reason yẹn ti fi mú káàkiri wá. Tó bá ní wọ́n ti bá rí káàkiri báyìí, wọ́n máa gbà fún mi, wọ́n lè bọ̀.
Ẹ̀yin onímọ́tò gan lẹ wá broke jù.
Jẹ́.
So ní sùúrù, ẹ ní sùúrù, ṣé o mọ ẹ táyà, ṣé o mọ ẹ táyà truck táyà? Ẹ bìrì lọ́wọ́, ẹ bìrì pé
Owó tó yẹ kẹ́ máa ná sórí girlfriend, orí mọ́tò lẹ máa máa ná sí.
mi lè ta ló fẹ́ náwó sí ẹ, ta ló fẹ́ náwó sórí ẹ?
Ẹjọ́.
Ta ló fẹ́ náwó?
Ṣé ò ní girlfriend yìí ni?
Mi ò lè fẹ́.
Ó ní owó tó yẹ ká máa ná sórí girlfriend.
Mi ò lè fẹ́ nínú tẹ́lẹ̀, no, mi lè fẹ́ tẹ́lẹ̀, no, mi lè fẹ́ tẹ́lẹ̀ náà.
Girlfriend yìí ni.
Ṣé kò tẹ́ sọ báyìí pé àwọn ọmọdé material things ni wọ́n láì?
No, ọ̀rọ̀ No, ẹ ní sùúrù.
No, ẹni tó bá mú kíkà.
Ele sọ̀rọ̀ sí i, ó ní ẹ mo ní irun mú èkìní kan ìkan táwọn ẹlòmíràn wá.
Ẹ ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀ náà. Spec ẹ lè jẹ́ spec fún ẹlòmíì. Yẹ kó like irun bọ́ èmi ò mi
Ètò wọn ló sọ, difference tí wọ́n ló sọ.
Èmi kò lè fẹ́ yín, ẹ ti pupa jù.
Sí wàhálà.
Ìmọ̀já ni àwọn tó bá ti pa bílẹ̀ àjẹ́, ẹ máa ní ẹgbẹ́ wọn kó jẹ́ ẹgbẹ́ èmìrè.
Ó yẹ kí inú yín máa dùn pé tẹ bá dé ìtọ̀ mi lẹ́gbẹ̀ẹ́ máa dùn.
àjẹ́ oṣó. Mi lè fẹ́ yín.
Wọ́n á gbówó wá fún yín ni.
Mi lè fẹ́ yín, ẹ ti pupa jù. Ẹ ti pupa jù.
Bọ̀ ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Àwọn ẹlẹ́gbẹ́ máa ń broke o.
Ó lè máa gbówó wá fún yín. Ó lè broke by ní tó bá fẹ́ wá guide.
Ok, ṣé mo kì í fún àwọn lówó ni ẹ tó máa fẹ́ nìkan ló máa fún lówó?
Mi ò wọ́ tẹ́ bá ti dé tọ̀wọ́ ẹlẹ́gbẹ́.
Mo rò bẹ́ẹ̀ ẹlẹ́gbẹ́ ní ni mo ṣe.
Èmi ò kí sọ, mo kàn ń sọ ni.
Gbogbo ọmọ ẹ, gbogbo àwọn bá ti pabílẹ̀ ọmọ ẹlẹgbẹ́ ni wọ́n máa ní àjẹ́, máa ní kankan tó bá lára pa àwọn Yorùbá yìí.
Alright. So
àwọn ọmọ wọn máa gbé.
Ẹ ò pé mo lè fi àjẹ́ yẹn, mo lè fi.
Kí ni evidence yín pé gbogbo àwọn tó bá pupa ló lẹ́gbẹ́?
Ẹgbọ́n, kí lẹ evidence yìí?
Yín pé gbogbo àwọn tó pupa ló lẹ́gbẹ́. Kí ni evidence?
Kí ni evidence? Kí ni evidence?
Wọ́n ṣe one day.
Ẹ sún sẹ ẹ gba microphone.
Ṣé bẹ́ẹ̀ ni ṣe pupa báyìí lẹ́gbẹ́?
Ẹ sọ tẹ́lẹ̀ ni mo lo cream ni na.
One day of.
Wọ́n láwọn
Lo cream ẹni sọ ṣé ẹ ń bá mi dé tẹ́ni mo lo cream, ẹ sọ lẹ́ẹ̀kan ni ẹ mọ́ ni mo ń jí cream lò. Báwo mo ṣe ń jí cream lò? Ẹ bá ń bè lọ́wọ́ pé cream wo ni wọ́n lò tán ni mo ń jí cream.
Alright, everybody ti pọ̀ bàálù fún yín, so ẹ máa try again later.
Ẹ sábà wá ẹyọ kan kí n wá ẹyọ kan lọ́wọ́.
Wọ́n ti pọ̀ bàálù fún yín.
Ṣé màá wá bí ní màá padà rẹ̀?
Ẹ máa padà bẹ́ẹ̀ o.
Ẹ yẹ kí n mú kan.
Ó dàbọ̀ sir. Next time, sir. Next single man come in. Ẹ pẹ̀lẹ́. Ẹ má bínú, ẹ má bínú.
Ẹ mọ́ fa duality náà, kí ló ṣe?
Ẹ káàsán.
Ẹ káàsán sọ.
Ẹ kí lórúkọ yín?
Àrókóyọ.
Àrókóyọ. Ẹ ti wá rí. Ẹ náà ti máa sọ pé Àrókóyọ. Lórúkọ yín gangan nìyẹn ni.
Orúkọ wa ni náà, ṣé kí wàá rọ pé orúkọ mi kọ́ ni, kí ló ṣẹlẹ̀?
Ọmọ olúbo ní?
Ọmọ Iléṣà ni mí.
Iléṣà ń bì. Iṣẹ́ wo lẹ́ ń ṣe?
Ọba àwọn alálùbọ́sà ni.
Ẹ ń ta àlùbọ́sà?
Irọ́, àwọn Haúsá tó ń tata yẹn, èmi ni ọba àwọn tí yẹn.
Ok, àdúgbò wo lẹ́ ń gbé?
Ọ̀nà Bọ́lọ̀ ń dúró yẹn.
Bọ́lọ̀ ń dúró. Ok. Àgbẹ̀tẹ̀ pọ̀ bàálù fún wọn.
Èyí tórúkọ ní Arókóyọ.
Bọ̀tọ̀ wáyà torúkọ ẹyọ torúkọ yẹn kúrò rẹ, ẹyọ torúkọ yẹn kúrò rẹ.
Wọ́n tún ní àwọn ọba àwọn alálùbọ́sà.
Ṣé kò ṣiṣẹ́ ni?
Iṣẹ́ ni, ah, iṣẹ́ ni.
Ọmọ tó bá ní mọ́tò bọ́ ṣe ń tata yẹn tó ń ta gbogbo yẹn.
Ẹ má máa sọ̀rọ̀ mọ́tò mọ́, àwọn mọ́tò kì í spend.
Ok, so ẹ máa.
Tó bá dọ̀là, máa sọ pé ah babe, kíní kan ṣe mọ́tò mi, kíní kan kíní kan fẹ́ lọ ṣe. Ọ̀túnla, ah babe, mo fẹ́ rí epo sí mọ́tò mi, ọ̀túnla mo fẹ́ lọ change air oil, something like that. Wọ́n kì í spend.
Experience lẹ́yìn sọ̀rọ̀ báyìí.
Talking from experience, that is.
Experience, Ok. Àwọn onímọ́tò mi rẹ̀ ti date?
No.
Just
like láti ọ̀dọ̀ rẹ̀.
Látọ̀dọ̀ rẹ̀.
Ọkọ̀ S30. Bó wọn ti fẹ́ lọ́kọ̀.
X30.
Ẹ ah.
Ta ló sọ fún
Mo assume ni.
Kí ló dé pọ̀ bàálù fún?
From experience. Ló ṣe wọn. Ta ló gbé mọ́mí Samuel wá?
Àṣà.
Mọ́mí Samuel.
Mọ́mí Samuel kí ló Ah.
Ṣé ẹ mọ̀ wọ́n ni?
Ẹ sọ pé ẹ mọ̀ mí, mọ́mí Samuel.
Mọ́mí Samuel. Ok, Daddy Samuel.
Daddy Samuel.
Eh, àwọn ni Daddy Samuel.
Kí ló dé pọ̀ bàálù fún wọn?
Mo like that skin guy, but wọ́n ti tóbi jù. Wọ́n ti máa ara ẹ̀ máa ro mí tá a bá wà lórí bẹ́ẹ̀dì.
Oh.
Mo ní bó mo ti mọ́ sí náà.
Bọ́ọ̀lù ẹ̀ ti máa ń ṣe.
Irọ́, ẹ mọ̀ ẹ̀ ká mọ̀ cast.
Ṣé inú oven lẹ
ti bàjẹ́?
Arókóyọ.
Báwo lẹ ṣe máa jẹ́ arókóyọ? Kì í ṣe pókó gan ló fi máa pọ́lú ẹ̀ sínú ilé. Ẹ̀yìn àyè máa jẹ́ orúkọ yẹn náà.
Orúkọ yín náà.
No, ẹ̀yẹ ìmájì orúkọ yẹn àti ọ̀sọ́ ni Arókóyọ.
Sọ ni láyé kò lè jẹ́ sùn ní.
Ah, ẹ lọ sáṣẹ. Ẹ tọ́ bá
Ọmọ tẹ́sán máa ní Arókóyọ good news. So make sense. So make sense.
Orúkọ ni náà.
Eh. Daddy.
Ó yẹ dúró. Kí tó kó ló di pa close, ẹ̀dú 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 ẹ̀dú. Mo fẹ́ béèrè pé now ẹ̀yin báyìí, kí ni nínú relationship, kí lẹ gbé wá sórí table? Like, what do you bring to the table? Tẹ bá yẹ responsible man tó wà òkè.
Nǹkan tẹ́bi lè mú to the table.
Okay.
Ọmọ ni.
Ọmọ.
Ọmọ ẹ̀nà. Kò easy kóbìnrin tó royún, kó bí kó bí kìíní, kó bí kejì, kó bí kẹta, kò easy. Tó bá rọrùn, àwọn náà lè gbóyún sínú.
Ẹ̀yin kọ́? What do you bring to the table?
Èmi náà like tí n bá ti níṣẹ́ mi lọ́wọ́ o, èmi àtọkọ mi lè máa ṣe ní 30-70.
70.
And secondly, ọmọ náà ni, torí kò easy. Most àwọn tó máa ń ṣe CS yẹn still on sí ọkọ wọn náà ò ní.
Bọ̀ ẹ̀yin nìkan kọ́ lẹ bímọ náà ṣe bọ́.
I'm going to put it myself. Let's go to the next person.
Kí lẹ bring to the table?
Kí máa jẹun, kí máa jí.
Kẹ́ máa jẹun, kẹ́ máa jí.
No.
Àti mọ̀ ọ́, ìyá Samuel.
No, kì í ṣe wọ́n Samuel. Because mo bring to the table is that maybe
Ẹ ní.
Mo Mo ní
Ẹ̀sìkẹ́ ẹ mọ ojú tẹ́ tó mọ kó àwọn èèyàn wá síbí o. Ẹ mọ kó àwọn ẹni tó ti ọmọ méjì náà ti bímọ sí wa yìí wọ̀ ní parọ́ ẹ̀.
Àṣà o.
Àwọn àwa sí matchmaking. Àmọ̀ yín náà ẹ mọ̀ fọ́.
A mọ̀ yín dáadáa.
So alright, everybody ti pọ̀ bá.
Ẹ má sì bọ́ ṣe jẹ́ kó sọ̀rọ̀ wọ́n tán.
Okay.
Ẹnu wọn náà ni.
Nùkùn ádàbí kò ní ìjà rẹ̀.
Ló ẹni sùúrù òótọ́ ni àwọn alẹ́ ń wò ọ́. Sí ẹ̀mọ́ wọn lóòótọ́ ni?
Mo mọ̀ wọ́n. Ọ̀rọ̀ lè
Ọmọ mélòó?
Ẹ máa fún Kò tí bímọ, ẹni kan mú evidence wọn jáde náà.
wọn. Ti bímọ. Ẹ béèrè. Ẹ mọ̀ ẹ̀ka mọ̀ káàsì.
Ẹ cast náà.
Ibo làdúgbò yín?
Ìlàjé.
Ibo làdúgbò tí yín? Bọ́lọ̀ ń dúró.
Tí yóò bá náà ẹ bá ń bá wọn sọ.
Ẹ àkúzì ẹ̀yìn ẹ̀ tí ẹ ti sọ̀rọ̀.
Ẹ fìyà Samuel ẹ bá ń bá àǹtí sọ̀rọ̀ jàre, àǹtí make sense.
Ọwọ́ láwọn ò fẹ́ yín.
Àǹtí.
Ó yá, ó yá, ó yá. Kí lẹ lè sọ fún wọn tó ẹ̀ change mind wọn báyìí?
Maybe ká múra lè ká.
No, ẹ máa sọ fún wọn sí ni. Ẹ bá wọn sọ̀rọ̀ báyìí.
Ẹ fún wọn bàálù mi wọ̀ níbẹ̀.
Ẹ̀wẹ̀ yẹn ṣẹ́yún tẹ̀yìn.
Ẹ fún wọn bàálù mi wọ̀ níbẹ̀.
Ẹ̀gbọ́n.
Níkìrì.
Ẹ fún wọn.
Ẹ fún wọn bá lọ ẹ̀yọ̀.
Màá change orúkọ mi.
Ẹ má change ẹ̀.
Ẹ fún wọn bàálù, ẹ jọ, màá change.
Ẹ má change ẹ̀. Ẹ jáde, ẹ já ṣé ẹ yarun yín láàárọ̀ yìí ni?
Sunday ni mo ti Mr. Mo gbàgbé.
Ẹ wò bẹ́ẹ̀ ṣe ń làágùn. Nínú
Ẹ má wulẹ̀ gún bá lóhùn, ẹ má wulẹ̀ gún bá lóhùn.
Wow.
Ẹ bọ́ ti fọ́ bàálù fún yín. Ẹ máa try again later. Thank you so much.
Ẹ bá rẹ̀ gbẹ́ ọkàn fún ẹ. Ẹ jọ náà. Ẹ jọ.
Iṣẹ́ ń gbẹ́ kí n bá wo ètò parí fún ìpolówó ọjà tàbí ìbáṣepọ̀, ìbá sọ̀rọ̀ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wọ́n lójú screen yìí. Ìṣeun gan ni. Thank you so much.